Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwoyà, eriwoyà, eriwoyà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé àkó ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ògbè tọ́mọ pọ̀, abiyamọ súnmọ́ sí, àgbàpọ̀n kò lérè, bọ́mọ bá ń sunkún, ìyá là ń ké sí, ẹja gbọ́mọ tọ̀yá rẹ̀ lọ, adífá fún ṣẹ̀kẹ̀rẹ̀ tí ń ṣọmọ ìlákọ̀lé, ìgbà tí mójú ẹkú ṣògbére ire gbogbo. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì bẹ̀bọ̀ ń bẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ̀rù, ó yin àwa, ó yin Ifá, Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, kí ló ní jù wọ́n lọ tínú fi ń bí wọn? Ajé ló ní jù wọ́n lọ tínú fi ń bí wọn. Ṣẹ̀kẹ̀rẹ̀, kí ló ní jù wọ́n lọ tínú fi ń bí wọn? Ire gbogbo ló ní jù wọ́n lọ tínú fi ń bí wọn. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ajé yóò fi lé wa ṣe bùgbé o. Ajé á ní lọ́wọ́, àní ní lọ́rùn o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, we would express Ajé in all forms in our lives. Ajé will be manifested in our lives. Ajé will make our abode our lives. Every sphere of our life will experience the energy of Ajé. We will experience wealth in all ramifications, in all aspects of our life. We will not lack any good thing when it comes to prosperity, when it comes to wealth, and when it comes to health. Àtèmi àtẹ̀yin, ajé yóò fi lé wa ṣe bùgbé o. Ajé yóò dìmùlẹ̀ wa o. Á jọ máa rìn, á jọ máa jáde, á ní ajé lọ́wọ́, á ní nínú báǹkì, á ní ní àpò, á ní lórí káàdì, á ní ní ajé lọ́rùn o. Ajé kò ní fi ọ̀rẹ́ rẹ̀, kò ní fi nà wá. Nínú oṣù Ẹrẹ́nà tá a mú yìí, ajé yóò fi lé wa ṣe bùgbé, yóò fi ọ̀nà wa, yóò fi ṣe bùgbé. Á rí ajé jẹun. Tí ajé náà bá wá tẹ̀ wá lọ́wọ́, á ní fi wo àrùn o, á ní fi ṣẹjọ́, á ní fi tán ọ̀ràn. Ire òun lá máa fi ajé ṣe lọ́jọ́ gbogbo. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!